Lọ́dún tí mo wà yìí, Ọlọ́run máa jẹ́ ń fi kú ní òkìkí. Lọ́dún tí mo wà yìí, Ọlọ́run máa jẹ́ mọ́ bójì ọmọ. Àwọn tí ò kí mi nígbà tí mo wà láyé, máa jẹ́ wọ́n fi àwòrán mi kí mi RIP lọ́dún yìí. Ògòdè ẹ̀mí kí èmi ò fẹ́.
Èmi tí mo bẹ̀rẹ̀ ọdún ni kí n parí ọdún sínú ayọ̀ àti ògo ńlá.
Rabana alira mada ló jẹ̀rẹ̀ àmọ́ sẹ́wọ́. Bẹ̀kú adọ́mọjà ló àjọ mẹ́ọ̀dà ló yẹ wọ́dà mẹ́kọ̀ gọ̀jọ́ bọ̀sọ̀ ni. Ọlọ́run mo ṣe orí Mọ́ládé ọmọ ẹ̀yà ti pẹ̀ ya. Bàwùdàlẹ̀ yá lọ́lẹ̀ yá wọ́n sọ̀bù ayẹyẹ. Lílà ó dànù àwòkọ́ àgọ̀bọ̀ ayọ̀gọ̀ mú jàre valo ẹ̀yà bá náwó.
Ta ló kórìíra mi títí tó ń fi kú lọ ìṣẹ̀dá mi? Ọlọ́run ọ̀run o, ṣá wọn lọ́gbẹ́ ikú. Yàwó lálẹ́ yàdà ò náà wá ṣe. Má jẹ́ nǹkan jukú o, má jẹ́ ń ya wèrè. Má jẹ́ nǹkan jukú, má jẹ́ ń ya wèrè. Ọlọ́run tó ń ṣàbò lórí mi o, má jẹ́ nǹkan jukú.
Má jẹ́ kánjú kú, má jẹ́ ya Má jẹ́ kánjú kú, má jẹ́ ya wèrè.
Mi ò ní ya wèrè.
Ọlọ́run mi ṣàbò lórí mi, má jẹ́ kánjú kú.
Mi ò gbọ́dọ̀ fi kú lòkìkí Ọlọ́run.
Mi ò ní fi kú lókìkí.
Elia kábíkà ọ̀là òyà kábí lọ. Mẹ̀ọ́tẹ́ ẹ̀nà ọjà abẹ́nu ọ́. Elia wàdà ọ̀gá mọ̀jẹ̀bá lókè mọ́sẹ̀ bá ní.
Kábíyèsí. Ọlọ́run tó ń ṣàbò lórí mi ó má jẹ́ kánjú kú.
Má jẹ́ kánjú kú o, má jẹ́ ya wèrè. Ọlọ́run mi ṣàbò lórí mi, má jẹ́ kánjú kú.
Wèrè dùn ó lọ́jà ni kò ṣe é bí lọ́mọ.
Ò ní bí wèrè lọ́mọ. Ọlọ́run mo ṣe orí mọ́ládé mo bẹ̀ ọ́ o. Nígbà tí mi ò kánjú kú o, má jẹ́ ya wèrè lọ́jọ́ ayé mi.
Gbogbo etí tó ń gbọ́ mi pátápátá, ẹ ò níyà wèrè lórúkọ Olúwa.
Àmín Ọlọ́run. Má jẹ̀mú tí ń sọ nídìí òkú ayé.
Kò ní jẹ́ ìpín yín lọ́lá aláùsá tí ọba ǹdá ló jẹ́ mọ́sẹ̀. Má jẹ́ nǹkan jukú o, má jẹ́ ń ya wèrè. Ọlọ́run tó ń ṣàbò lórí mi o, má jẹ́ nǹkan jukú.
Má jẹ́ kánjú kú o, má jẹ́ ya wèrè. Má jẹ́ kánjú kú, má jẹ́ ya wèrè. Ọlọ́run mi ṣàbò lórí mi, má jẹ́ kánjú kú.
Ẹni tó jókòó níbi kọ̀kọ̀ ga ògo ni ó máa gbé abẹ́ òjìji Ọlọ́run ọba. Ọlọ́run ẹ̀gbin ọ̀run àfíjú ọba tí ó fẹ́ràn ìdọ̀tí Haúsá. Mẹ́kúndá líláyọ̀ wájẹ̀bú ọmọ ẹ̀.
Ọlọ́run tó ń ṣàbò lórí mi ó má jẹ́ nǹkan jukú.
Má jẹ́ kánjú kú o, má jẹ́ ya wèrè. Má jẹ́ kánjú kú, má jẹ́ ya wèrè. Ọlọ́run mi ṣàbò lórí mi, má jẹ́ kánjú kú.
Bẹ́ ìpìlẹ̀ mi wò, àwọlé tún lè ṣe. Bẹ́ ìpín mi wò, àwọlé tún lè ṣe. Wàá bá mi mú ègún o kúrò lórí mi.
Bẹ́ ìpìlẹ̀ mi wò, àwọlé tún lè ṣe.
Ọlọ́run.
Bẹ́ ìpín mi wò, àwọlé tún lè ṣe. Wá bá mi mú ègún o kúrò lórí mi.
Ègún tó ja ìyá àti bàbá mi, Ọlọ́run ká kúrò lórí mi.
Lórí gbogbo etí tó ń gbọ́ mi, Ọlọ́run ká kúrò ní kíá.
Kó tó dórí wa kó parẹ́. Ègún tí ń dá wọn dúró nínú ìran tó ti jáde kò ní gbé ọmọ lórúkọ Olúwa.
Àmín.
Ẹrù ogun tí wọ́n dílé ẹ lórí o, iná ọ̀run kò sọ̀kalẹ̀ ní kíá.
Bẹ́ ìpìlẹ̀ mi wò, àwọlé tún lè ṣe.
Bẹ́ ìpìlẹ̀ mi wò, Bẹ́ ìpìlẹ̀ mi wò, bẹ́ ìpìlẹ̀ mi wò.
Bẹ́ ìpín mi wò, àwọlé tún lè ṣe. Wá bá mi mú ègún o kúrò lórí mi.
Lábẹ́ àkọsílẹ̀ bí wọ́n bá ti kọ wípé ẹ̀mí wọn kì í gùn nínú ilé tó ti jáde.
Gbọ́ lórúkọ Olúwa, wàá dàgbà wàá dògbó lórúkọ Ọlọ́run mi.
Bẹ́ẹ̀ni.
Tó yọ.
Bẹ́ ìpìlẹ̀ mi wò.
Ìpìlẹ̀ mi wò.
Àwọlé tún lè ṣe.
Àwọlé tún lè ṣe.
Bẹ́ ìpín mi wò.
Ìpín mi wò.
Àwọlé tún lè ṣe.
Àwọlé tún lè ṣe.
Wá bá mi mú ègún wọn kúrò lórí mi.
Má ṣe dákẹ́, má ṣe pa ẹnu rẹ mọ́ lórí ọ̀rọ̀ mi o, Ọlọ́run, má ṣe dákẹ́.
Má ṣe dákẹ́, má ṣe pa ẹnu rẹ mọ́ lórí ọ̀rọ̀ mi o, Ọlọ́run, má ṣe dákẹ́.
Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí, ọ̀tá ò gbọ́dọ̀ yọ̀ mí o, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o e.
Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí, ọ̀tá ò gbọ́dọ̀ yọ̀ Nítorí mo ní Jésù.
Gbọ́dọ̀ yọ̀ mí, wọ́n ò gbọ́dọ̀ yọ̀ mí o. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o e. Ibi ò gbọ́dọ̀ ká mi mọ́, ìbànújẹ́ ò gbọ́dọ̀ dé bá mi, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o e.
Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí, ọ̀tá ò gbọ́dọ̀ yọ̀ mí o, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o.
Mi ò gbọ́dọ̀ mẹ́kún, abẹ́lẹ́kún sunkún gbọ́dọ̀ mọ́lé mi, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o e.
Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí, ọ̀tá ò gbọ́dọ̀ yọ̀ mí o, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o.
Iná ò gbọ́dọ̀ jó mi rárá, àjálù ò gbọ́dọ̀ súnmọ́ mi, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o e.
Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí, ọ̀tá ò gbọ́dọ̀ yọ̀ mí o, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o.
Ayé ò gbọ́dọ̀ rí mi mú, páńpẹ́ ogun ò gbọ́dọ̀ mú mi, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o e.
Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí, ọ̀tá ò gbọ́dọ̀ yọ̀ mí o, nítorí mo ní Jésù. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí o.
Bó bá ṣe wù mí ni mo ṣe lè ní Ọlọ́run mi. Mo lè yín ní èdè Lárúbáwá, mo lè yín ní èdè Hébérù, ọ̀kan ṣáà ní Ọlọ́run mo sórí mọ́ládé. Gbogbo ẹ̀yin alóore, ẹ dìde. Ndaso adẹ́mẹ̀kú ọmọẹ̀kú ọjẹ́ mọ́wọ́ lé ọjọ́ mọ̀nzá bẹ̀kọ́ ẹ̀ ọ̀dẹ̀ mẹ́ńtọ́yọ́. Asàlámù alẹ́kùn ẹ̀yin ogun ọ̀run.
Salamu
Alẹ́kùn asàlámù o, ẹ̀yin oníṣẹ́ ńlá.
Ọlọ́run gbogbo.
Ndaso líláyà dọ̀nà kẹbù àdó yeye wo. Bàtúndà àlẹ́kùn àmọ̀sàbù àtú alẹ́ jẹ̀rí àtọ̀gẹ́gọ́ wọ́. Lebi azọ́ mẹ́tọ́ alẹ́ jẹ̀rí fáwọn ní jàbálẹ̀ yìí. Allahumma salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad.
Allahumma salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad.
Ẹ̀yin oníṣẹ́ ńlá, ó yá, ẹ dìde. Àpapírí wòjì àlọ́ àwa ló máa ń zá wa àyíká wọ̀ ni. Lèpẹ̀jọ́ ẹjọ́ ọdún àtàlì ẹ̀wọ̀ tó àlókè. Mẹ́gbọ́ àlejò ramọ̀ nsáfàlú ayọ̀mọ̀tò àlókè ló bẹ̀nu wọ̀.
Walam yakun lahu kufuwan.
Allahumma salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad.
Allahumma salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad.
Àwọn ogun ọ̀run ni mo pè ní sáàtì àkókò yìí, Ọlọ́run mi. Àgbààgbà 24 tó yí tẹ àánú ká. Àgbà sàlẹ̀ ọjà abẹ́ mọ́sẹ̀ ló jìra mẹ́wù dẹ̀nà. Ọlọ́run mo ṣe ọmọ orí mọ́ ládé. Àlìjáre lálẹ́ o. Bèbí dúdú mẹ́hàn tẹ́ lókè sọ̀dí nàálejò wà kábà lóye. Gbogbo ẹ̀yin ògo tẹ́ ń gbénú ìnira, ẹ jáde.
Jáde.
Lórúkọ Jésù ni mo pàṣẹ, jáde.
Ọwọ́ Olúwa dé.
Ẹ̀yin tó yẹ kẹ́ máa gbénú ìtura tẹ́ ń gbénú ìnira, ẹ jáde.
Ọwọ́ ìnira ni.
Lórúkọ Jésù ni mo tọ̀ yín wá, ẹ jáde. Àràbàdàn náà ń sàlẹ̀ jẹ́ òkè bẹ́ẹ̀dùn nìyà. Kúrò ní Asdodu, àyànmọ́ mi lóko ìnira, kúrò ní Asdodu, padà sí Ebenezer.
Kúrò ní Aṣojú, àyànmọ́ mi lóko ìnira. Kúrò ní Aṣojú, padà sí Ebenezer.
Asdodu jẹ́ ibi ìnira.
Àmì òfo àti òfo lára mi ò Jésù bá mi parẹ́.
Àmì àṣetì ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àmì òfò àti òfò lára mi ò Jésù bá mi parẹ́.
Ẹ̀yin àmì tẹ́ ń ṣiṣẹ́ òfò àti òfo lára gbogbo etí tó ń gbọ́ mi, lórúkọ Jésù ni mo pàṣẹ, ẹ̀jẹ̀ Jésù ṣèdájọ́ yín. Ẹ̀yin àmì tẹ́ ẹ ní kí wọ́n máa nájà ọdọọdún lọ́fọ̀, mo pàṣẹ lórúkọ Jésù, ó yẹ parẹ́.
Àmín.
Àmì òfo àti òfo lára mi ò Jésù bá mi parẹ́.
Ó laná kíákíá.
Àmì òfò àti òfò lára mi ò Jésù bá mi parẹ́.
Iná síwájú ogun Ọlọ́run, ó jó gbogbo ọ̀tá rẹ̀ run o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ogun kéékèèké, ẹ̀yin ogun ńláńlá, ogun tá a bí mi sínú rẹ̀, ogun tá a bí mi sọ́wọ́ rẹ̀, ní orúkọ Jésù ni mo pàṣẹ kán lánà.
Tí mo dáyé bá.
Lórúkọ Jésù o, ó yá gba ìtura.
Àmì òfò àti òfò lára mi ò Jésù bá mi parẹ́.
Èmi ò gbọ́dọ̀ jáde lọ́dún yìí lófo. Èmi ò gbọ́dọ̀ jáde lọ́dún yìí lófo.
Oríire mi bẹ̀rẹ̀.
Àmì òfò àti òfò lára mi ò Jésù bá mi parẹ́.
Lórúkọ Jésù ni mo pa á láṣẹ.
Mi ò gbọ́dọ̀ jáde lọ́dún yìí lófo. Mi ò gbọ́dọ̀ jáde lọ́dún yìí lófo. Àmì òfò àti òfò lára mi ò Jésù bá mi parẹ́.
Ó ti ta kòkó, mo fẹ́ já gbangba.
Ó ti ta kókó, mo fẹ́ já gbangba.
Nítorí ire ti dé.
Lórúkọ Jésù mo fẹ́ já gbangba.
Ire ti dé. Ire dé.
Ó ti ta kòkó, mo fẹ́ já gbangba. Ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi ṣí ọwọ́ rẹ̀ hàn. Ó ní ọjọ́ dé ọjọ́ fọ̀hùn àti òrùn dé òrùn fi mọ̀ hàn. Ó ní kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ó ní ìró wọn la gbogbo ayé jẹ́. Ó ti ta kòkó, mo fẹ́ já gbangba.
Ó ti ta kókó, mo fẹ́ já gbangba.
Lórúkọ Jésù mo máa já gbangba.
Ó ti ta kókó, mo fẹ́ já gbangba.
Áńgẹ́lì tó ń gbé ní fò, áńgẹ́lì tó ń gbé ní fò.
Gbẹ̀mí fò, gbẹ̀mí fò, gbẹ̀mí fò ká balẹ̀ sínú ògo.
Gbéra, gbéra.
Áńgẹ́lì tó ń gbé ní fò, áńgẹ́lì tó ń gbé ní fò, ó yá.
Gbẹ̀mí fò, gbẹ̀mí fò, gbẹ̀mí fò ká balẹ̀ sínú ògo.
Mo fẹ́ gbéra. Ó yá.
Ayé kù lókè o. Nítòótọ́ òkè ti kún.
Ẹ lànà.
Àmọ́ àyè mi wà lókè.
Àyè mi wà lókè.
Áńgẹ́lì tó ń gbé ní fò ya.
Mo fẹ́ fò.
Gbé mi fò. Ọjọ́ lọ. Gbé mi fò. Àkókò ti tó. Áńgẹ́lì tó ń gbé ní fò. Áńgẹ́lì tó ń gbé ní fò. Hey.
Gbẹ̀mí fò, gbẹ̀mí fò, gbẹ̀mí fò ká balẹ̀ sínú ògo.
Àpàràwọ̀, ẹ má pa ìràwọ̀ mi. Ẹ̀yin àpàràwọ̀, ẹ má paná ògo mi. Àti gbé mi dìde o láti ṣẹ́gun ayé.
Àpàràwọ̀, ẹ má pa ìràwọ̀ mi.
Ẹ má sún mọ́ rárá.
Ẹ̀yin àpàràwọ̀, ẹ má pa ògo mi.
Bẹ́ẹ̀ ni.
Àti gbé mi dìde láti ṣẹ́gun ayé.
Agbé mi dìde láti ṣẹ́gun ayé. Ẹni bá fi mi ré, Ọlọ́run fi wọ́n ré. Ẹni fi ọ́ ré, Ọlọ́run yóò fi wọ́n ré. Ẹni fi mi bú, Ọlọ́run yóò fi wọ́n bú. Àpàràwọ̀, ẹ má pa ìràwọ̀ mi.
Àti gbé mi dìde láti ṣẹ́gun ayé.
Ọlọ́run Orímọ̀ládé, Ọlọ́run 1930, sọ mí dẹran èèwọ̀ fún gbogbo alágbára ìjẹ́ tí wọ́n jẹ́ tẹ̀tẹ̀ kan má jẹ́ dàgùnrò. Ògo mi dèwọ̀ fún àwọn alágbára ilé bàbá mi. Ògo mi dèwọ̀ fáwọn alágbára ilé ìyá mi. Ògo mi dèwọ̀ fún alágbára ilé ọkọ. Ẹ̀yin arógbàsọ má balẹ̀, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ìjẹ́ tí ẹ jẹ tẹ̀tẹ̀ ò ní jẹ́ dàgùnrò. Ọlọ́run Orímọ̀ládé, Ọlọ́run 1930, sọ mí dẹran èèwọ̀ fún gbogbo alágbára ìjẹ́ tí wọ́n jẹ́ tẹ̀tẹ̀ kan má jẹ́ dàgùnrò. Mo ti dẹran èèwọ̀ lọ́wọ́ ọ̀dájú abiyamọ. Mo ti dẹran èèwọ̀ lọ́wọ́ ajunilọ.
Pa mí nípakúpa.
Mo kọ̀ láti kú ikú òjijì.
Ọlọ́run Orímọ̀ládé, Ọlọ́run 1930, sọ mí dẹran èèwọ̀ fún gbogbo alágbára ìjẹ́ tí wọ́n jẹ́ tẹ̀tẹ̀ kan má jẹ́ dàgbòrò.
Èmi ò ní kú kógo mi ò tó yọ.
Èmi ò ní kú kógo mi ò tó yọ.
Lórúkọ Jésù mo pa á láṣẹ. Èmi ò ní kú kógo mi ò tó yọ.